So lẹ́ẹ̀kan sí, my people, àsìkò yìí mo kàn fẹ́ fi bá yín tún sọ̀rọ̀ ni wípé ohun tá a fẹ́ ṣe ní àwọn ọmọ Yorùbá, Yorùbá Nation, òun ni mò ń bá sọ. Mo bá àwọn bastard sọ, àwọn tí ò létí gbọ́, tó ń létí gbọ́rọ̀, tó ti kan ìṣó mọ́ wọn létí. Mo bá àwọn yẹn sọ̀rọ̀, àwọn ọmọ àlè, mo bá wọn sọ. Ẹ má yà sí bíbáyìí torí ẹ ní gbọ́rọ̀, ẹ kàn máa wò ó ni. I'm talking to real Yorùbá Nation tán dúró tán, tán jẹ́ ọmọlúàbí, ọmọ dáadáa. Òun ni mò ń face torí ohun tá a fẹ́ ṣe, declaration tá a fẹ́ ṣe, ẹ jẹ́ kó tètè yá, kó tètè mọ ibi tó ń lọ. Tó bá jẹ́ pé inú oṣù yìí náà ni, àti ready, àti ready. Tó bá jẹ́ pé inú oṣù yìí ni awareness yẹn, ẹ jẹ́ kó tètè ṣe pápápá. So àwọn tó dẹ̀ ń bọ̀ láàárín wa tó jẹ́ ọmọ àlè, gbogbo wọn náà máa, ẹ má worry, Ọlọ́run ọmọ ogun ọ̀run ó dúró dè wọ́n. I can assure you that ọmọ ogun ọ̀run wọ́n máa tákù gbogbo wọn. Gbogbo àwọn tó dẹ̀ set tó ń pè ní machineries wọn náà, gbogbo wọn náà máa fa. Ẹ má worry, Ọlọ́run wà, Ọlọ́run wà lẹ́yìn olódodo torí a fẹ́ jára wa gbà ni. Ọlọ́run dẹ̀ wà lẹ́yìn wa bó ṣe wà lẹ́yìn àwọn ọmọ Israel tó ń jagun Pharaoh, bẹ́ẹ̀ ló ṣe wà lẹ́yìn wa. So ẹ nídìí láti wà alert, ẹ wà focus. Tẹ́ bá ti rí any suspicious things, bóyá èèyàn kan move, ó ń kágbádá, ó fẹ́ mú apá ajá àbápá ẹ̀dìyẹ ni, ẹ mọ bẹ ṣe máa lọ mọ, ẹ máa lọ mọ́ lọ́wọ́, kẹ́ pin ẹ̀ down, ẹ má rí i pé ó ráyè ṣe ọṣẹ́, torí wọ́n máa fẹ́ da àwọn èèyàn sí àárín wa wípé láti tú wa ká, torí àwọn ọ̀tá náà ń gbógun ni, tọ́lọ́run dẹ̀ ló máa ṣẹ. So information ta ní ká pass náà nìyẹn. So ìgbọ́ràn ó sàn ju ẹbọ rírú lọ o. Ẹ má sọ pé irọ́ ló bá dé, kò lè ṣeé ṣe, kinní kan kan. Ẹ ṣáà prevent ara yín, ẹ tọ́jú ara yín, ẹ tọ́jú ara yín. So ẹ má yẹ ká ìtàjẹ̀sílẹ̀ wá, ẹ má yẹ kí ìtàjẹ̀sílẹ̀ wá tí wọ́n máa fẹ́ ṣe bí wọ́n ṣe ṣe ní ti tollgate yẹn. I'm very sure that because these people, they mean their business, they mean their business. They are politician people and they can do and undo. So ẹ̀yin lẹ máa dìde, ẹ máa gbára yín lẹ̀, ẹ máa gbára yín lẹ̀ fún wọn, fúnra yín. Ẹ má yẹ kán ṣe yín léṣe. Tẹ́ bá ti rí ẹni tó rà yín tó jẹ́ pé kò jọra wọn, tó kàn fojú jọ ìnàkí ni, tí ò jọ̀bọ tán. So ẹ mọ bẹ ṣe máa ṣe, bẹ ṣe máa mú mọ́lẹ̀. Tí wọ́n máa fẹ́ rápárá, wọ́n ti set gbogbo wọn, wọ́n ti wà láǹgù. So Ọlọ́run ní jẹ́ ká rí ikú òjijì o. A ní bá ogun lọ o. Àwọn ọ̀dàlẹ̀ àárín wa ló máa bógun lọ. Àwọn ọ̀dàlẹ̀ ọ̀nà máa bógun lọ. Àwọn tí wọn ò fẹ́ ire fún èèyàn, tí wọn ò fẹ́ ire fúnra wọn gan, àwọn náà máa kú sọ́nà bí èéfín. Ọ̀dàlẹ̀ lójú máa tì, ọ̀dàlẹ̀ ló máa bógun lọ. Ẹni tó bá ń dalẹ̀ Yorùbá, ó máa bógun lọ ni, torí àwọn alálẹ̀ wọ́n máa dúró tì lọ́rùn. Àwọn alálẹ̀ wọ́n wà ńbẹ̀ tó máa dúró tì lọ́rùn, torí wọ́n mọ gbogbo àwọn ọ̀dàlẹ̀ tó wà ńbẹ̀ tó ń gbẹ̀yìn bẹbọ jẹ́, tó lọ ń gbé information fáwọn ọ̀tá nítorí àti jẹ tiwọn ẹ́, nítorí àti jẹ. A dẹ̀ ní ká gbára lóko ẹrú, ká fi ọwọ́ sowọ́pọ̀, kọ́ wa kó dẹ̀, ká fi ọwọ́ wọ ọwọ́ wa kó dẹ̀ mọ́. Ẹ wá ń sọ pé ẹ fẹ́ máa tẹ̀lé àwọn ọ̀jẹ̀gúdújẹrá, àwọn amúnisìn. Ẹ́ ṣé ta bá tọ̀ síbì kan tó wó ṣùṣùṣùṣùṣù, ṣé ìyẹn kọ́ ni iyì? Àbí ká máa tọ̀ káàkiri káàkiri ni òun lẹ̀ ń fẹ́? Wọ́n dẹ̀ ní ọbẹ̀ tí èèyàn bá fi ààbò sí konú ẹ̀ kò ní tètè jiná, nínú kó tẹ́ lẹ́nu àbí kó má jiná bọ̀rọ̀. So àbòsí, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun ó ti pọ̀ láàárín wa, ó ti pọ̀. Àwọn tó fẹ́ bàjẹ́ ló pọ̀ jù, àwọn ọmọ àlè ló pọ̀ jù, àwọn àtọ̀húnrìnwá, àwọn tó jẹ́ pé half and half ni wọ́n, Wọn ò pé lódindin, wọn ò pé bí ọmọlúàbí ṣe ń pé, bí ọmọ èèyàn ṣe ń pé, wọn ò pé bẹ́ẹ̀. Kán jẹ́ ń báyìí, kán jẹ́ ń lé orò, kán jẹ́ ń lé gúngún ní tiwọn. Ibi tó bá ti ń jẹ, òun nìkan náà mọ̀, tara wọn nìkan náà mọ̀. Self interest, selfish interest, òun náà mọ̀ ẹ́, òun náà mọ̀. Ọ̀dàlẹ̀ lójú máa tì, ó dá mi lójú. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ ni. Ọ̀dàlẹ̀ tó bá dalẹ̀, ó máa bá ilẹ̀ lọ. So bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. So my viewers, I thank you so much. Thank you for watching. Please don't forget, share this program. Share it, is very important. Share it, ẹ share kó lọ, kó lọ viral, kán fetí gbọ́, torí kíní ó wà important. Breaking news ó wà important, ó wà important fún àwọn Yorùbá Nation. Yorùbá Nation ta fẹ́ ṣe ayẹyẹ, a fẹ́ jáde ní oṣù yìí, níparí oṣù yìí, òun ló wà fún. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀ káàkiri nílé lóko, lọ́nà ọjà, ní gbogbo ẹ̀. Ẹ bá mi share. Ẹ lè má like ẹ̀, but ẹ bá mi share, ẹ jẹ́ kó go viral, torí information gidi ni. N ta dẹ̀ mọ̀ pọ́n máa ṣe náà ni àwọn apààyàn, àwọn killers, wọ́n ti set ara wọn, wọ́n ti set ara wọn o, wọ́n ti há ara wọn káàkiri gbogbo ìgbèríko gbogbo ẹ̀. Ẹ mọ̀, inú oko gbogbo ẹ̀ náà máa sá sí. Wọ́n bá ti rí pé ó ti ṣẹlẹ̀ báyìí, náà máa bẹ́ gìjà. So ẹ̀yin náà, ẹ gbáradì, ẹ gbáradì, ẹ má yẹ kẹ́rù báyìí. Àgọ́ náà àní gbẹ̀yìn, àní gbẹ̀yìn bẹ́ẹ̀. So gbogbo ẹ̀ àwọn máa fi jagun ni, àtàdúà ni, àti gbogbo ẹ̀ ni, àti nǹkan bàbá wa, àwọn alálẹ̀ ni, gbogbo ẹ̀ la máa fi jagun. Ọlọ́run dẹ̀ máa fún wa ṣe, torí ogun yìí second, this is the second time. Àwọn bàbá wa, wọ́n ti jà ti àwọn Àfọ̀njá, wọ́n ti jà, ẹ ṣáà mọ̀, wọ́n ti jà yẹn. So eléyìí ni second time tán tún gbéra wọn bọ̀. Wọ́n ṣàfẹ́ gba ilẹ̀ yẹn, àwọn ọ̀dẹ̀ ní òye gbà. Ọlọ́run ní fún wọn ṣe, torí Ọlọ́run ló fún wa. Ọlọ́run dẹ̀ lálátìlẹ́yìn wa. Ọlọ́run lálátìlẹ́yìn Yorùbá Nation. Òun dẹ̀ ló gbé Yorùbá Nation yìí dúró. Ó dẹ̀ ti dúró, ó ti stay, is going nowhere. Yorùbá Nation is coming. Yorùbá Nation, it has come. Yorùbá Nation, it has come and stay forever, torí ó ti wà láti àti ayé gbọ́n ni, àti ayé ìṣẹ̀báyé ló ti wà. Láti àtìkọ́ṣe lọ́lọ́run ti gbé Yorùbá lẹ̀ kó tó di pé ó ya àwọn ẹ̀yà míì. Ó dẹ̀ strong síbẹ̀ ni. So àwa ni ká mọ̀ tá à ń ṣe, àwa ni ká sọwọ́ wa pọ̀, ká má yẹ kán gbalẹ̀ bàbá wa. Àwọn àjòjì wọn ní orílẹ̀ bàbá wa gbà ó lágbára Ọlọ́run. Ọlọ́run á dúró tì wá. So thank you, my viewers. Màá fi eléyìí ṣàṣe lọ, màá tún padà wá. Èmi ò ní lọ rámirámi, màá máa padà ni. So màá máa fún yín ní ìròyìn ayọ̀. Ìròyìn ayọ̀ náà ló tún máa bá wa ṣẹ gbọ́. So ẹ bá mi oníyán tó gbé wá tẹ jẹ́, mo dúpẹ́ o. Ọlọ́kà náà, ẹ ṣé o, mo dúpẹ́ o tẹ bá fìfẹ́ jẹ́. So ẹ bá pín káàkiri, ẹ jẹ́ kó káàkiri gbogbo àgbáyé, kán mọ̀ pé a fẹ́ bọ́ lóko ẹrú. A dẹ̀ tẹ̀ ti bọ́ ni, a bọ́ ni. Àṣẹ, àṣẹ ní tèdùmàrè. Ọlọ́run á máa tẹ̀lé wa, á máa sìn wá lọ, á máa sìn wá bọ̀. A ní bọ́ sọ́wọ́ lọ́wọ́, a ní rìn ní ìjọ ibi ń pọ̀nà. Ikú ò ń ṣe tiwa o, àrùn ò ń ṣe tiwa. Àwọn ọ̀dàlẹ̀ ọ̀nà máa bá lọ, torí ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ á bálẹ̀ lọ ni. Bó ṣe jẹ́ nìyẹn. So ẹ ṣé gan, mo dúpẹ́ o. Thank you. I love you all. Have a lovely night. Bye.